Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Òun lápá ọgbọ́n ìṣòmọ́ òun, wọn ní kóun kú, wọn ní kóun ṣe kinní kan. Báwo lọ ṣe ní iyì kankan mọ́ nínú ayé ló wá ń wẹ́ ní tẹ̀ ṣe máa toró dúró lórí ọwọ́ ẹ̀ ni. Anybody tí ò bá ti dúró lórí ọwọ́ ẹ̀, irú àbùkù tó kàn ẹ́ yìí ló máa padà end sí. Irú àbùkù tó kàn ẹ́ yìí ló máa padà end sí. Òun ló jẹ́ kí ìwọ àti ike tẹ́ ẹ̀ fi gbayì mọ́. Òun ni ò jẹ́ kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ gba iyì láwùjọ mọ́. Tí ìbá ń ṣe kínní ni, ṣé ó yẹ kí irú àwa ìgan sọ pé àti ẹ̀ ń bú ẹ̀? Ṣé bó yẹ ká máa kó ẹjọ́ orí Facebook wa kó máa ṣẹ́tù ẹ̀ ni? But ẹni tí wọ́n bá fẹ́ face, bọ́ bá kọ̀rọ̀ yẹn wá bá ẹ, ẹni tó fẹ́ gbèjà nù wọn, ó ti mọ̀, wà á launch attack lórí ẹni kejì ni, wà á fi kó viewers. Ìwọ ò rí ntàbí kẹjà gàbá máa ṣe ni. Èyí tí ò bá lè fẹ́, tí ò bá fẹ́ sọ jáde pé kó jẹ́ pé ẹnu ara ẹ̀ ló máa fi sọ, ó lè jẹ́ wípé nínú àwọn ọmọ ẹ̀yìn Àbíkẹ́ Jàgàbá ló máa ṣe peace yẹn. Hello, wo nǹkan tó ṣẹlẹ̀ láàrin èmi àti ọ̀rẹ́ mi Àmọ̀rí. Ìjà yẹn fẹ́ le díẹ̀. Ìjà yẹn ó fẹ́ le díẹ̀. Good morning Z. Ṣùgbọ́n mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́, kí lórúkọ brọ́dà mi yìí, best caller. Ó kọ́kọ́ pa ìjà yẹn, ó tún fẹ́ rúwé straight from the heart. Ó dẹ̀ pé èmi àtàmọ̀rí three ways call pẹ̀lú bí mo ti sọ pé ọkùnrin ní mí kíníkan kíníkan, tá a bá ti rí èèyàn kan tó báyọ̀ dá sí i toró nífẹ̀ẹ́ èèyàn ni. Látijọ́ yẹn, ìjà yẹn ò gbèrí dè ní eléni olójú dúdú bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ àkó wá síta. Bẹ́ẹ̀ ni pé àkó wá síta jọ nítorí Ọlọ́run. Kò ń ṣe wípé bóyá ó ní nǹkan kan tí tó bá jọba wa sọ̀rọ̀ tá a bá gbọ́, ó lè ṣe nǹkan kan fún wa, ṣùgbọ́n iyì ni. Tá a bá ríyàn méjì tó ń di pé kinní, ẹnì kẹta wà níbi á sọ, òun ló máa ń jẹ́ káwa fẹ́ dúró mú peace, ká máa fẹ́ sọ pé ok, peace lélẹ́yìí, ó yá, ẹ jẹ́ ká yanjú ẹ̀ fún yàn. Ọ̀hẹ́ ẹ̀sẹ̀ tó bá náà òun ò fẹ́ peace, torá wa náà mọ ohun tán iyì tó ń pè ní peace. Táwa àti èèyàn kan náà bá ní issue, àwọn kan náà máa dìde, ah, lágbájá ò bá má dẹ̀ ṣe báyìí o, ó yẹ ẹ jẹ́ ká jọ ṣe báyìí, ẹ jẹ́ ká jọ ṣe báyìí. Àwa náà nẹ̀tọ́ láti ṣe fún yàn, ṣùgbọ́n irú ìwọ ò ní ẹ̀ owó ò ní nǹkan yẹn láti ṣe ọ̀ǹtì ìgbà tí wọ́n bá jáde wá sórí live. Ọ̀ǹtì ìgbà tí wọ́n bá ṣẹ̀ṣẹ̀ jù jáde wá sórí live, wà wá máa fẹ́ nìyẹn pa. Sista Yinka TNT, ó máa ń pọ́n ẹ lé, ọdọọdún ló ń ṣorin fún ẹ, ṣùgbọ́n ó rí wípé ó ń lọ sókè, bó tẹ̀sí lè jẹ́ pé nǹkan tó ń sọ kò bá àwọn èèyàn nínú mu, n tó lè pé bí nǹkan tó lè dá lé mi rú ni. Ẹ ṣe sample, ó gbé pàǹpà díẹ̀ ọ̀rá, ó gbé sórí ìkànnì yìí kọ́ lè máa fi ṣe sample. Ọmọ èèyàn ò kó ẹjẹ mọ́, ó ti dòkú ayé, ayé ò fẹ́ mọ́. Ó wá ń rí àwọn èèyàn tó bá fẹ́ lọ sókè, wọ́n wá máa wò pé kó wá máa dọ́gbọ́n ṣe kínní, ó ṣe ń fẹ́ tap glory. Hello, glory ẹ ò dẹ̀ sí mọ́.
Hello, glory ẹ kò sí mọ́. Nígbà tó fẹ́ dájà lẹ̀, wọ́n ní Àbíkẹ́ ò ní kínní, Àbíkẹ́ ò ní ilé kan, kó yé fi òwe ilé kan wọ̀n. Ta ló sọ pé òun ní ilé? Ta ló sọ pé òun rí ilé ẹ̀? Ta làbíkẹ́ sọ pé ó wá bá òun ṣe lé? Àbíkẹ́ ò sọ nǹkan kan fẹ́ nìkankan, but ẹ kàn fẹ́ fi dájà lẹ̀. Ta làbíkẹ́ náà nígbà tó ti ń ṣe ilé ẹ o? Ta ló náà, ta ló gbé sọ fún? Láì ṣe team Àbíkẹ́ lẹ́ni tèmi ń wò yẹn, tó o bá jẹ́ pé bí ọmọ ọgbọ́n ni ẹ́, tó o bá rọ́ ọmọ ọgbọ́n, o gbọ́dọ̀ mọ̀ láti fà. Àbíkẹ́ yẹn kò ń ṣe ládùn tójú ẹ̀ ti rí lórí ìkànnì, kò ń ṣe ẹni tó máa máa kọ́rù ilé yẹn tó máa náà wá pé ẹni tó wà lórí ìkànnì wá bá ń wo nǹkan kan bẹ̀. So kí lẹ fẹ́ máa yí kó Àbíkẹ́ wá debunk nǹkan kan, àbí kó wá sọ pé kinní kan ẹ̀ ó yá, ọ ti ń búra wọn, ohun tẹ́ fẹ́ ṣe nìyẹn. That was a lie. Kọ́ má sọ yẹn fún yàn, ó gbọ́dọ̀ máa rò nínú ọpọlọ yín kó ẹ̀ṣẹ̀ wa máa proof ara ẹ̀ right, ẹ̀ wrong òun lẹ́fẹ́. Gbogbo èèyàn kan ló máa gọ̀ bíi ti ìwọ olójú dúdú tápándù yìí. Gbogbo èèyàn kan ló máa gọ̀ bíi ti tiẹ̀ láyé yìí. Ìwọ tó náà ní ilé nígbà, ìwọ tó náà jọ ń tọrọ lọ́hùn, èló ni wọ́n ti send sí ẹ ní Turkey? Owó tó náà ní tó náà ṣe kinní kan, èló ló ti fi tọ́jú ra ẹ? Ó gbójúlé insurance pé kó lè tọ́jú ẹ nì. Tó bá wá tatẹ́rù ń pa, ṣó wá ní, ṣó ní kinní, kí ló fi dà láwùjọ látijọ́ tó ti ẹ̀ sísì lórí chat láti bí ọ̀sẹ̀ bíi 3 bíi 2? Jọ̀ tó lọ́hùn, ṣọ́ sọ wípé Mẹ́ta ò fún àwọn èèyàn ní owó lórí ìkànnì ni? Àwọn tó ń gbà tó sì ń gbà lọ. Àwọn tó ń gbà, wọ́n sì ń ṣe kíni, wọ́n sì ń gbà lọ. Ìwọ ní nǹkan kan tó fẹ́, kí ló ní irú táwa yìí àti tutọ́ sí ẹ lójú. Ó jẹ ìwù gan kó o máa dárúkọ wa lórí chat ẹ gan, ó pé jù ká máa dárúkọ ẹ lọ́nbì. Ó rí pé tápándù là ń pè ẹ́, àtó pẹ̀ lórúkọ orúkọ ẹ mọ́, orúkọ yẹn ti kú. Tápándù torí jẹrà, orúkọ egogo yẹn tó ń pè ẹ́, tí gbogbo èèyàn ń pè ẹ́ ńgbà yẹn tó ń fi láìkẹ́ yẹn, ó ti kú. You are no more. You are fucking no more. Get it into your empty skull. Ìwọ tó jẹ́ pé apá yẹn ò ṣiṣẹ́, iná exercise ní kò máa ṣe, kí ló kan gbogbo, kí ló ṣó ó sì di dandan kó o gbé wá sórí Facebook kó ṣiṣẹ́ máa sọ pé wọ́n ní kò ṣe exercise? Ìtìjú gan mú àwọn team ẹ. Ṣó ṣẹ̀ṣẹ̀ dìgbà tó bá ń ṣègbà sórí kinní, ọwọ́ méjì lásán báyìí ló ó fi èjìká tó yẹ gangan, ibi tó yẹ gangan, ó fi wọ̀n wá. Ṣe bíbẹ̀ lárí tọ́ plaster tó yẹ pé plaster yẹn gan gíràn, èjìká yẹn gangan ó fi wọ̀n wá. Òun ka méjì, òun ṣe belebelebelebele, ìyẹn lè control kí ìkejì má control. Àbí kí ni tó ló wèrè, kí ni tí wèrè yìí ń perform gangan fún wa lórí ìkànnì? Ṣé ó mú wa ṣeré ni? Ṣé ó mú wa ṣeré ni? Ike skip wúde. Ike ò ní nǹkan kan mú ọ̀dọ̀ Láyọ̀ mú wa yìí. Ike Láyọ̀, Ike ò ní nǹkan kan tó fẹ́, ta ló fẹ́ bá jà ẹ́? Some people go chop show. Show wo ni show tó ti show ṣe tó tí ìyẹ̀wò lórí ṣe láti bí oṣù bíi 6 Láyọ̀? Èwo lórí ṣe láti bí oṣù bíi 6? Olójú dúdú, Láyé ẹ̀ ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́. Òun àti ìyẹn kẹ̀ àti irú yẹn àti ṣídìí yẹn sáyé, ìdí wèrè yẹn àti ṣí sáyé. Gbogbo irọ́ tó ń pa, some people go chop show, but àwọn evidence nǹkan tá a sọ, àwọn evidence nǹkan tá a sọ fún ẹ, ó sì wà ń bẹ̀. O ì tí proof nǹkan kan. A ti sọ almost bí 80 bí nǹkan kan tá a ti sọ. Gbogbo ìgbà tó náà fẹ́ mú ẹ tó parọ́, gbogbo ẹ̀ lọ́wọ́ èèyàn rí lórí ìkànnì bó ṣe mú ẹ. Nígbà tó mú ẹ, wọ́n tún bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ gbàdúrà. Olójú dúdú yìí gan, ó mọ̀ pé ibi ni o, ó sì máa fi bú o. Kí dẹ̀ ló fà á tí ò tí ì nẹ́mìí láti bàjá ní pé ká nígbà tí team ẹ̀ sì strong ni, tó ní àwọn love data, tí ò fi ẹ̀tanú, tí ò fi ba péjì, tí ò fi ba team ẹ̀ jẹ́, á nágbára láti lè bàjá. Èwo ni wèrè eléyìí tó wọlé? Èwo ni wèrè eléyìí? Ọ wèrè, lọ jókòó, ìwọ lọ jókòó jàre, ìwọ lọ jókòó jàre, ìwọ lọ jókòó jẹ́. Ẹ̀yin wèrè tí chat ń mú ibi ọ̀ sọ fún ẹ pé bíbá yìí ó lè comment anyhow bí ìwọ wèrè tó comment. Act like a man, wèrè wo ló ń wá kiri? Ẹ̀yin ò act like a, ṣé tó bá sọ pé act, ṣé tó bá fi okó só lórí burúkú bí obìnrin ló wà ní ìwọ, tó bá fi okó sí ìdí ẹ, ò ní ṣe háṣì, ó mọ yàtọ̀, ó ṣe fi sẹ́nu tàbí kó fi sí mú. Wèrè ó wá ń comment ọ̀sìn bí ọ sọ fún ẹ pé no trespassing, no trespassing níbí. Ẹ àwọn wèrè tó ń ṣe yàmàyàmá kiri yìí, káná ti báyé ìyá tiẹ̀ jẹ́ ni. Ìwọ wèrè tó comment ta àti ti delete comment yẹn náà bọ̀ tó wà ń bí, ìwọ náà ń gbádùn chat yìí. Káná ti báyé ìdílé ẹ jẹ́ ni. Olórí burúkú ẹ ò ní comment. Káná ti báyé ìdílé ẹ jẹ́, ò ní comment. Ó kàn ń yín kẹ́kọ̀ọ́ máa ṣe bó olórí burúkú kiri ni. Ó dẹ̀ ṣe máa kàn yín, ó sì máa ìkankan báyìí, ó máa kàn yín bíi màálù ni. Ìkọ̀ọ̀kan ló máa kàn yín. Àwọn tí olójú dúdú like láti máa fi ṣe chat, àwọn tó bá jẹ́ wípé ó rí wọn gẹ́gẹ́ bíi mùmú ló máa gbé wá, á wá fi wọ́n ṣe chat. Á wá ṣe kíni? Á wá fi wọ́n ṣe chat káyé lè rí wọn. Á fẹ́ fi wọ́n pawó, á fẹ́ fi wọ́n pawó, á fẹ́ fi wọ́n mú ṣéǹjì sápò. Ó pawó yẹn lóòótọ́, ọ̀rọ̀ owó yẹn lóòótọ́ ń gbà yẹn, ṣùgbọ́n Ọlọ́run dìídì báyé wọn jẹ́ sórí ìkànnì yẹn ni. Ọlọ́run ó dìídì báyé wọn jẹ́ sí orí ìkànnì yìí beyond repair, torí wọ́n ní tí iṣu ẹni bá ń ta, èèyàn máa ń fọwọ́ bò jẹ ni. Inú àwọn evidence nǹkan tá a lè sọ náà ayé lójú dúdú ni wípé kó mú nǹkan gbòógì jáde nínú àwọn èso ẹ̀ tó lè proud of, tó dẹ̀ máa jáde sórí ìkànnì, tó máa máa sọ pé ẹnìkan ò ṣe gbá kan ẹni ó yí sì fún ní gbogbo àwọn èso ẹ̀ sì wà ní under ẹ̀. Ó yí sì fún, ó ń bú àwọn ọmọ ọlọ́mọ kan, ó ń bú ẹbí ẹlẹ́bí kan pé wọn ò rí ṣe, wọn ò rí jẹ, wọn ò rí mu. Àwọn títí ẹ̀ dẹ̀ ṣì wà lábẹ́ títí ẹ̀. Á dẹ̀ máa gbé irọ́ yẹn wá fún wa lórí ìkànnì yìí. Á ní wọn ní head of mistress, á ní wọn ní head of teacher, á ní wọn ní head of office kan. Wèrè Zazu ti wèrè, ẹ máa wèrè lẹ́yìn. You are next to be deported insha alátẹ̀lẹ́ ń sọ yẹn, àlá yẹn òòṣà ní. Wèrè, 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 mumu mumu ẹ̀kọ́ ẹ̀yin gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin gbogbo ẹ̀yin fake profile yẹn, irú ẹ̀ a lè má fẹ́ kù rí. Tí chat bá milẹ̀ báyìí, tí chat bá milẹ̀ báyìí, ẹ́ o gbọ́dọ̀ máa dorí yín rú ni. Ó gbọ́, ṣé o rí Libya ń bí báyìí? Ń tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Ṣé o rí àwọn tó deport yẹn, wọ́n tún máa wọlé.
Ń tẹ́ ẹ̀ mọ̀ nìyẹn. Ọ̀nà òdì àfẹn tó bá ń kó lọlé ibù gan ní ìlú yìí, ẹlòmíì fẹ́ lọlé tó jẹ́ pé flight deportation ló máa wọ̀, ó máa tún sanwó kó lè fi lọlé, kó má máa wọ stress ojú ọ̀nà. Wèrè níyìn, ẹ ti dìdì rìn. Libya deport people. Ó mọ ibi tí mo wà, ọba ni mí ń bì, ọba. Hello, ọba mi ní fi owó mi wọlé, àràbù ló máa fowó. Àní ọba ni mí. Tí n bá bá wọn dáwọ́lé iṣẹ́ yẹn, wọ́n mọ̀ wípé in fact ọpọlọ òyìnbó ló wà lórí mi. Ó dàpọ̀ ètí rí pé kí n kàn fídíò bí a ṣe ń ṣiṣẹ́, kẹ́ ẹ wo bí finishing iṣẹ́ wa ṣe rí. Ẹ tí rí, ó ti ya wèrè. Lọ́jọ́ kò jẹ́ nsàásù òtí àbí kí ló pera ẹ̀? Ẹ̀ wo orúkọ tí yẹn náà ń jẹ́, ẹ̀ wo orúkọ tó ń lọ kó sínú kínní, ẹ̀ wo orúkọ tó ń lọ kó káàkiri. Ṣáàtì ó gba bí ayé ṣáàtì yìí kọjá. Comment kan ṣó ní mi ìfẹ́ block ẹ, mo fẹ́ kó ṣe máa rí mi wò. Òbòyá yín, òbòyẹ, òbòyẹ, kò ní dá fún yà ẹ. Adébùkọ́lá lọ, good morning, good morning, good morning, sister mi. Ẹ kí ló kọ sister mi? Ẹ ọmọ mi túnṣọ túnṣọ, good morning jàre sister mi. Lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ṣé ẹ ti gbọ́ pé wọ́n ti mú fọlójú dúdú olùyà lọ sí mental health? Ó máa débẹ̀ náà, kò sọgbọ́n tí ò ní débẹ̀, ibi tó gbọ́dọ̀ lọ náà nìyẹn. Òun ní òun ló máa wà ń bẹ̀, ó náà ń deport yàn ní kíni. Ó gbọ́pọ̀ balẹ̀ mi bí yìí ni. Mi sọ ìlú mi, ó gbọ́ tí máa sọ pé mi lè, èmi ò lè ibi tó bá kù tó bá yẹ pé bí Amẹ́ríkà kankan, ibẹ̀ àwọn ọmọ mi ló fẹ́ lọ bẹ̀. But ní ìlú tí mo wà yìí, I be king of the swagger, no more the paga. Nothing can lie, nothing can lie. Kò sí tí ò lè ṣẹlẹ̀. Bọ́dì pọ́ọ̀tù ọ̀tá mi máa tún wọlé padà. Èlò la fi ń wọlé tán mọ́ nígbà ní anárabu ló máa kówó lẹ̀, arabu ló máa kówó lẹ̀. Ntají ibi ìjì wọ́n kàm flus arúgbó arúgbó alif amsa alif, 5,000 dinar, 4,000 dinar ló máa gbé wọlé. Ó yá, táàlẹ̀ táàlẹ̀, ẹ̀yin rèrè kò ní dá. Una go learn, una go learn in hard way. Mohant ẹ̀sà bingo ni ó ń gbé gbogbo àwọn fake profile wọlé, ó ń gbé gbogbo fake profile wọlé. Ṣé ọ̀rọ̀ tá a sọ yìí sí pọ̀jù ni? Mọ̀mí Bísí Wise, ọ̀rọ̀ tá à ń sọ yìí ṣó ti pọ̀jù ni? Ẹ àìtí a sọ̀rọ̀ sí olójú dúdú náà, a kàn ń bá ṣeré ni. Adébùkọ́lá lọ, ọba lẹ́gbàá, king of the swagger is your family that carry ewé dúdú to hospital. You and your ìyàwó, you and your ìyàwó. Ewé dúdú ló gbé lọ sínú kínní, òun ló lọ gbé wọnú wọ́ọ̀dù ẹ kó tó lè ṣe live tí mo rí lọ́dọ̀ Láyọ̀ yẹn, kó tó lè ṣe live tí mo rí lọ́dọ̀ Láyọ̀ yẹn, ọmọ àlè síta ni. Ó ò lè ṣe yìí ní o àfààyè gbà ẹ kó ṣe ń bì báyìí. Ọ̀rọ̀ ti dùn tápá dùn. A gbọ́dọ̀ ṣé ó wá kí ló ń dùn nú ẹ̀? Ṣe bí a kàn ń bá ṣeré náà ni? Ṣe bí eré là ń bá ṣe, eré là ń bá ṣe náà. Tápá ń dùn. Kò sí nǹkan kan tó ní láyé mọ́ tó dẹ̀ ní láárí. Kò sí nǹkan tó ní láyé tó ní láárí. Tápá ń dùn òṣèwò ẹ jẹ́ kó máa ó kàn ń bá yàn. Gbogbo tó bá wá pa gbogbo team wọn méjèèjì ọ̀hún wá pọ̀ kò tó kan. Ẹ lè búyàn kẹ́nìyẹn sunkún mọ́. Ohun tẹ́ máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lè búyàn kí ẹni yẹn kó sunkún. Ẹ wọ́n sọ ẹni ìyá àjàrà bùkà orí ìkànnì yìí ni. Gbogbo wọn tó yẹ pé wọ́n ti pọ́n ilé lórí ìkànnì yìí, wọ́n bú ẹni. Ìjọ wo ló ti rí i kéèyàn wá bẹ̀rẹ̀ sí yẹ̀yẹ́ màmá Erelú? Meanwhile, ìyá yẹn kò ń ṣẹgbẹ́ ẹ lórí ìkànnì, ṣùgbọ́n ìwọ fúnra rẹ ló choose. Ó ní o ò lè rí nǹkan tó bá dùn kó ohun tó dá kó o yìn. Ó ní ìwọ dídá tó dá ẹ pé kò bà nǹkan tó dá jẹ́ ni. Fúnra rẹ ló sọ. Ṣebí màmá yẹn, níjọ́ tó lọ sórí chat màmá yẹn, Màmá yẹn sọ pé àgbàlagbà tó yẹ kó máa tó nǹkan ni ẹ onú òwà kí nǹkan tó dáa kó tò. So tá a bá wá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí ẹ, ṣáà wá jẹ̀bi ni? Tá a bá bẹ̀rẹ̀ sí bú ẹ, ṣáà jẹ̀bi ni? Ẹ bó o bá ní o ṣépè, a máa wù ẹ́ ń bí ni, a máa fi ẹ́ rẹ́rìn ni. Èpè iṣẹ́ àti tó ń iṣẹ́ tó ń lọ ṣépè ìyẹn òkú yín ò ràn wá. Bẹ́ẹ̀ bá fẹ́ gbé péèjì lọ, ẹ wá gbé péèjì lẹ́gbàá lọ, ẹ fi péèjì àmọ̀rí sílẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ gbé péèjì lọ, ẹ gbé péèjì lẹ́gbàá lọ. Orí yín burú, kò ní dáa fún yín tẹ́ ẹ bá gbé lé péèjì mi lọ. Ẹ ṣòfò ní. Àní kẹ́kẹ́ gbé lọ, ẹ̀yin ẹ wá gbé péèjì lọ, máa sunkún pé ẹ gbé péèjì, ẹ ya wèrè ni. Ẹ fi péèjì ọ̀rẹ́ mi lè ṣe báwa la pọ́ngún bí. Ọba ń kíyín, ọba ń kíyín, ọba ń kíyín.